ALF Yorùbá TV.
Àyànfẹ́ àwọn ológun wa nílẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí wípé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá wa olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn. Àyànfẹ́, mò ń wí, mo sì ń tẹnumọ́ pé bí ìjọba bá kọ̀ láti tètè wá ojútùú sí wàhálà àti làásìgbò láàrin àwọn ọ̀dọ́ Bẹ́rọ̀mù àti àwọn Fúlàní darandaran, àfàìmọ̀ kọ́rọ̀ ń kó mọ́ dogun ńlá ni o. Àwọn ìkọlù alágbára míì ló tún ti wáyé, èyí tó ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, pẹ̀lú ọmọ ogun ilẹ̀ yìí kan tó náà forí kó jápìn ní ìpínlẹ̀ Plateau lásìkò ìkọlù alágbára láàrin àwọn ọ̀dọ́ Bẹ́rọ̀m àti àwọn Fúlàní darandaran ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ológun ti mú àwọn afurasí agbébọn kan ní ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò lásìkò tó wọ agbègbè wọn láwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Àṣírí mà ti tú báyìí. Ìjọba Tinubu ti pàṣẹ fáwọn ológun ilẹ̀ yìí láti dẹ́kun gbígbé ìròyìn ìkọlù ti ikọ̀ ISWAP tàbí ti ikọ̀ Boko Haram tó bá ṣe sáwọn ọmọ ogun ilẹ̀ yìí jáde títí di àkókò tí ètò ìdìbò ọdún 2027 tí yóò fi wáyé o. Ní ìpínlẹ̀ Imo, àwọn ọlọ́pàá ya wọ ibùgbé àwọn ikọ̀ IPOB, wọ́n tú wọn ká níbi tó gbé ń dáná ọ̀rọ̀, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ìjà olóró nígbà tó fi páńpẹ́ òfin mú mẹ́ta lára àwọn afurasí náà. Èmi kò fi ìjìjàgbara mi sílẹ̀ fún òṣèlú rárá o, mò ń gbé ìjìjàgbara mi wọ inú ètò òṣèlú ni, Aisha Yesufu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń tẹ̀sẹ̀ kúkú wọ̀nà tó jìn, tá a ti múròyìn wá lájọ balẹ̀. Bó ṣe ń lọ là ń bá dọ́gba mímọ̀ ṣe tiwa kó àyànfẹ́ alẹ́ mi ò ní yé kí yín sì ní yé máa kì yín kí máa lu ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa lọ́gọ̀ ẹnu lórí ìkànnì wípé ẹ ṣeun, ẹ kú gbogbo gbà. Kókó oníròyìn rẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ká mọ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Àyànfẹ́, mò ń wí, mo sì ń tẹnumọ́ wípé bí ìjọba bá kọ̀ láti wá ojútùú sí wàhálà àti làásìgbò láàrin àwọn ọ̀dọ́ Berom àti àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Plateau, àfàìmọ̀ kọ́rọ̀ òun kó má dogun ńlá ni o. Àwọn ìkọlù alágbára míì ló tún ti wáyé, èyí tó ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn nílẹ̀ tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí kan tó náà forí kọ́ ọ̀rọ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Plateau. Kì í ṣe ní kì í ṣàná láti mú ròyìn náà wá nípa ìkọlù alágbára tí àwọn ọ̀dọ́ Berom ní ìpínlẹ̀ Plateau àtàwọn Fúlàní darandaran tó ti ń ṣe síra wọn, látàrí wípé àwọn ọ̀dọ́ ọ̀hún wọ́n kọ̀ fáwọn Fúlàní darandaran wípé kán gbé lórí ilẹ̀ àwọn, tó sì ní ká kù níbẹ̀ ní wàrà sísà. Ṣùgbọ́n táwọn Fúlàní náà dúró lórí pé ọrùn oṣù báyìí òun làparò ń kú sí, táwọn ò sì kúrò nínú ìlú, ètò tí ń fa rògbòdìyàn láti ọjọ́ tó ti pẹ́. Àkàìmọye ẹ̀mí ló ti bá ìkọlù alágbára yìí tó ti bá lọ. Ètò ṣẹ̀ṣẹ̀ tún wá ṣẹlẹ̀ ní tuntun nẹ́dẹ́ lánàá, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ní agbègbè tó pè ní Gero ní Gero ní agbègbè tó pè ní Gero ní ìjọba ìbílẹ̀ gúúsù Jọ́ọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ó ní ìkọlù alágbára òun ti gbéra sọ láago 1 ọ̀sán, níbi tó ti ní àwọn ọ̀dọ́ Berom ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa àwọn màálùú Fúlàní látàrí àti gbẹ̀san ìkọlù táwọn Fúlàní ọ̀hún tó ti ń ṣe sí wọn ní gbogbo ìgbà. Ibẹ̀ náà ti ṣekú pa màálùú tó nǹka rẹ̀ jẹ́ mẹ́sàn-án, nígbà tó sì ní márùn-ún ló fi ara gba ọta nínú ìkọlù ọ̀hún. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí, Operation Enduring Peace, wọ́n tètè lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láti pinwọ́ irú ìjàmbá bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní níṣe ni àwọn ọ̀dọ́ Berom ọ̀hún làwọn náà tó dojú ìjà kọ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí padà borí wọn, wọ́n sì lé wọn lọ sí àwọn agbègbè gẹ́gẹ́ bá ṣe dárúkọ Ìyáǹgò àti Daron, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé Fúlàní darandaran kan, Aliyu Yusuf, ó fara gbọ́ta àbọ̀n tó sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Bẹ́ẹ̀ lọ́mọ tún ṣe wá sórí ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi lọ́jọ́ kan yìí náà ní nǹkan dédé aago 7 alẹ́ ó kù ìṣẹ́jú 10, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé abúlé tó pè ní Dorawa Chisho ó ní wọ́n ti ṣe ìkọlù sí ẹni tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí kan, ètò pé orúkọ rẹ̀ ní Rex Okang, níbẹ̀ tó sì fi ara pa púpọ̀ púpọ̀ ju bó ṣe tó àti bó ṣe yẹ lọ. Nínú ìta sì ní àwòrán bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ sa arákùnrin tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ní ìsákùsà lágbárí. Èwò ẹ̀yin èèyàn wa lórí ìkànnì ALF Yorùbá TV, ẹ̀ nílé ìwò látàrí bí nǹkan náà bó ṣe ní agbára gidi. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ rí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp, á sì fi ránṣẹ́ sí yín lórí bí wọ́n ṣe ṣe ọmọ ogun ilẹ̀ yìí náà ṣìbáṣìbò. Níṣe ni wọ́n fi ẹ̀sùn kan tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ Berom ọ̀hún wípò ní fọn iná sí ọ̀rọ̀ náà lábẹ́ láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ Berom kan tó máa tẹ̀síwájú nínú ìkọlù alágbára, torí pé wọ́n ti ní àwọn ń gbèjà ara wọn ni nígbà tíjọba kọ̀ láti gbìjà wọn pẹ̀lú ìkọlù táwọn Fúlàní ti ń ṣe sí wọn.
láti ọjọ́ tó ti pẹ́. Fún ìdí èyí, self defence ò ní wọ́n pe táwọn ṣe o. Àwọn ológun ti mú àwọn afurasí agbébọn kan ní ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò lásìkò tí wọ́n ya wọ agbègbè àwọn èèyàn ọ̀hún ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Operation Fansan Yamma ti ilẹ̀ Haúsá àti Operation Udo Uka ní ilẹ̀ Ìgbò náà ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí bandits méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé agbègbè tó pè ní Damari ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari tí ń ṣe ìpínlẹ̀ Kaduna lọ́wọ́ tó ti kọ́kọ́ ba arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Ibrahim Adamu, ẹni ọdún 32, ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Ètí wọ́n ṣe ní àlàyé pé lásìkò tó ń gun ọ̀kadà lọ, ó ní wọ́n gbà mú pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ rẹ̀, níbẹ̀ tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró lákàtà rẹ̀. Níṣẹ́ ni wọ́n wá tú ẹrù rẹ̀ wò, láti rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Wọ́n yẹ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà wò, ṣe má fọ̀rọ̀ gùn, níṣẹ́ ni wọ́n rí àwòrán arákùnrin ọ̀hún nílẹ̀ tí wọ́n sì sọ ọdún mọ̀ pé ó wọ aṣọ ọmọ ogun lẹ̀ yìí, tó sì tún gbé ìbọn dání nínú àwòrán náà, tó ń ṣe àfihàn wípé ògbólógbòó bandit ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú móhùnmáwòrán. Bákan náà làṣeyọrí ti Operation Udoka ní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, abúlé tó pè ní Umu Orihe, ìjọba ìbílẹ̀ Àríwá Umuahia tí ń ṣe ìpínlẹ̀ Abia, ó ní ọwọ́ ti tẹ arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Ifeanyi Ezeburo, ọmọ ọdún 22, èyí tí wọ́n gba ìbọn ìléwọ́ pistol lọ́wọ́ rẹ̀, tá sì fọ̀rọ̀ wá lẹ́nu wò níbi tó ti ṣe ní àlàyé wípé bàbá òun tó ti di olóògbé ló ní ìbọn náà, òun sì fi ń dáàbò bo ẹ̀mí ara òun kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tán lè ṣèkà fún òun ni. Àṣírí ti tú o. Ìjọba Tinubu ti pàṣẹ fáwọn ológun ilẹ̀ yìí láti dẹ́kun gbígbé ìròyìn ìkọlù tí ikọ̀ ISWAP tàbí ikọ̀ Boko Haram tó bá ṣe sáwọn ọmọ ogun ilẹ̀ yìí jáde títí di àkókò tí ètò ìdìbò ọdún 2027 tí yóò fi wáyé. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà sọdún mọ́ wípé láti ọ́fíìsì ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, NSA, Nuhu Ribadu, ó ní àṣẹ ọ̀hún ti jáde, tí ó sì ṣe bẹ́ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí, pàtàkì jùlọ àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, lẹ́yìn tí ìkọlù alágbára ìtàn ní ikọ̀ ISWAP wọ́n ṣe sí ibùdó àwọn ọmọ ogun ilẹ̀ yìí, military base tó jẹ́ ti Theatre Training Center lágbègbè tó pè ní Buni Yadi àti ti 27 Task Force Brigade tó ń bẹ ní Buni Gèrè, méjèèjì bẹ níjọba ìbílẹ̀ Gujba tí ń ṣe ìpínlẹ̀ Yobe, níbi tá ti ṣe dára wípé ọmọ ogun ilẹ̀ yìí 36 ó ní wọ́n ṣekú pa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá nínú ìkọlù alágbára tán ṣe sí àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́jọ́ 7 mọ́júmọ́ ọjọ́ 8 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, níbẹ̀ tí ìròyìn sì jáde ní wàràǹṣeṣà, níbi tí wọ́n ti ṣe náà wípé wọ́n tún ti gba ilẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe jáde lọ́jọ́ náà lọ́hùn-ún, níṣẹ́ ni wọ́n sọ dímọ̀ wípé láti ọ́fíìsì NSA Nuhu Ribadu olọ̀rọ̀ náà ti wá jáde wípé ìròyìn ọ̀hún ti tètè jáde jù, kò yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká máa gbọ́rú ìròyìn báyìí lásìkò yìí látàrí ètò ìdìbò tọdún 2027 tó ń bọ̀, èyí tó lè ṣàkóbá fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027 fún sáà ẹlẹ́ẹ̀kejì. Àwọn apáláṣẹ wípé Nuhu Ribadu ó ti pàṣẹ o fún gbogbo àwọn kọ̀mándà kọ̀mándà lẹ́nu iṣẹ́ ọmọ ogun lẹ̀ yìí wípé tó bá tún ṣe bẹ́ẹ̀ dáṣọrú rẹ̀ sọ̀rọ̀ láti máa gbé ìròyìn tí ikọ̀ ISWAP tàbí ikọ̀ Boko Haram bá ṣe sí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lásìkò yìí jáde, níṣẹ́ ni wọ́n fojú wọn rí pọ̀npọ̀nnáyà. Nínú ìròyìn ọ̀hún tó tún tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ àwọn ọmọ ogun lẹ̀ yìí èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbé ìròyìn ìṣẹ̀lẹ̀ ti ìpínlẹ̀ Yobe ọ̀hún jáde ká lè fìyà jẹ wọ́n lábẹ́ òfin. Níbẹ̀ tí wọ́n sì sọ nímọ̀ wípé gbogbo ẹ̀ wọ́n gbọ́dọ̀ dáwọ́ gbogbo à ń gbé ìròyìn tí ikọ̀ ISWAP àbí ikọ̀ Boko Haram tó bá ṣe sí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí dúró títí di ọdún 2027. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọmọlédè Nàìjíríà ní wọ́n ti fi ń wo ọ̀rọ̀ ọ̀hún wípé awù sáà tún gbọ́dọ̀ máa mọ tí bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí mọ́ ni, àti pé irú ìṣèjọba wo lèyí? Bẹ́ẹ̀ bá kájú rẹ̀, níṣẹ́ ló yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ fi pòlẹ̀ tàbí kẹ́ wá ojútùú sírú ìṣòro tí ẹ mọ̀ pé lè fa ìdíwọ́ fún yín nínú ètò ìdìbò ọdún 2027. Àyànfẹ́ ọ̀rọ̀ pọ̀, kì í sì ṣe páńfàrí apá kan dá ìkan sí. A máa fẹ́ kẹ́yìn tẹ̀gbẹ́ olólùfẹ́ wa náà lórí ìkànnì ALF Yorùbá TV kẹ́ bá wa fi ojú wòye tẹ̀yìn náà hàn nínú comment section yìí lábala àríwísí, ká mọ̀ bóyá ìjọba àpapọ̀ wọ́n rí wí àbí wọ́n rí sọ lórí ọ̀rọ̀ yìí, lórí bí wọ́n ṣe pàṣẹ wípé ìròyìn kíròyìn kò gbọ́dọ̀ jáde lórí ìkọlù tó bá ṣe sí kọ́mọ́gùn lẹ̀ yìí mọ́ títí di ìgbà tí ètò ìdìbò yóò fi tẹnugbodò lọ́dún 2027. Ó ti di ìpínlẹ̀ Imo báyìí. Àwọn ọlọ́pàá ya wọ ibùgbé àwọn ikọ̀ IPOB, wọ́n tú wọn ká níbi tá gbé ń dáná ọ̀rọ̀, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ wọn nígbà tọ́wọ́ tẹ mẹ́ta lára àwọn afurasí ọ̀hún.
Inú igbó kan tán ló ń bẹ ní agbègbè Nguru ní ìjọba ìbílẹ̀ Abo Mbaze ní ìpínlẹ̀ Imo, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ó ní wọ́n ya bò tó jẹ́ ti agbègbè táwọn oníṣẹ́ láabi ikọ̀ ESN níbi tí wọ́n ti ṣe tán fi ṣe ibùgbé wọn. Ètò wọn sì ní àlẹ́ ìpẹ́ni tó jẹ́ kọ̀mọ́dà Ebube Uchenna, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Ebube Virus, ó ní ó ń tukọ̀ agbègbè ọ̀hún. Ọjọ́ 29 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí náà ya wọ agbègbè náà nínú ìdásí fi páńpẹ́ òfin mú àwọn mẹ́ta tó jẹ́ afurasí kọ ESN IPOB lára àwọn ènìyàn ọ̀hún. Ibẹ̀ náà sì tún gba oríṣiríṣi ohun ìjólóró kalẹ̀ lákàtà wọn. Ọlọ́wọ́dán wa ẹ̀já rí bí nǹkan ṣe lọ.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà, ká máa sún sọ́wọ́ iwájú báyìí. Èmi kò fi ìjìjàngbara mi sílẹ̀ fún òṣèlú o, mo gbé ìjìjàngbara mi wọnú òṣèlú lọ ni. Aisha Yesufu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ajìjàngbara lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì tún léwájú nípa àwọn ènìyàn tí wọ́n sì ní àlàyé wípé wọ́n pè fún ìdá àwọn ọmọbìnrin wa padà lọ́dún 2020, Bring Back Our Girls, Aisha Yesufu tó ti darapọ̀ mọ́ òṣèlú báyìí, ó ní wọ́n fi ọ̀rọ̀ náà wá lẹ́nu wò nínú ọ̀rọ̀ tó wáyé lórí ìkànnì Channel Television lórí pé só ti gbàgbé ìjìjàngbara rẹ̀, ó ti kọjú mọ́ ọ̀rọ̀ òṣèlú lásìkò yìí. Ibẹ̀ ló sọdún mọ́ wípé òun ò gbàgbé ìjìjàngbara òun o, òun gbé ìjìjàngbara náà wọnú òṣèlú kó tún lè bá a rọrùn ju bí àwọn ṣe ń ṣe ìlọni. Ọlọ́wọ́dán wa ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ ètí wọ́n fún wa nígbà tí bá ṣẹnu mi ń dédé síbi ó yẹn ṣe o. Ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ̀ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Ẹ má gbàgbé láti fi ojú ìwòye tí ń sínú abala àríwísí lórí àwọn ìròyìn tó bá kàn yín gbọ̀ngbọ̀n jù èyí tá a mẹ́nubà lórí ìkànnì ALF Yorùbá TV fún ti àsìkò yìí. Títí dìgbà tá àtúnjọ máa pàdé, ire àtayọ̀ láfi pàdé o. Ó dàbọ̀.
Much. I must say that we are all politicians. I only decided to be partisan by joining a political party. First of all, for me, is the fact that I'm not leaving advocacy. I'm taking advocacy into politics. And some people might say, well, that's just words and all of that. But one of the things that I know for sure is that I've kept my words. I keep my words. For over a decade, I've been in the public space. When I decided that I was going to start making demands and advocating, I have indeed kept my words through three administrations, be consistent in the things that I do. But I think it's quite unfair when we continuously pick out activists, advocates, and keep saying that, oh, so and so person have been, this so and so and activists have been in government and they haven't done well. Margaret Ekpo was an activist; she got into government. Funmilayo Kuti was an activist, got into government. She never changed. These women never changed. And there are quite a number who haven't changed. We keep using the examples that we see. If, for example, I was a medical doctor sitting here, nobody is going to remind me of medical doctors who have entered into our office and failed. But I do understand that for me, I hold myself to higher standards than I hold others. And currently, like I've also put out, there are about like 7 bills that I would like to propose that basically right now are focused on Abuja people. And I could just read out some of those, the 7 bills for you to say. This is not something that wishful thinking I'm just trying to get into. We're looking at the Abuja Infrastructure Bill, Abuja Resident Security Bill, Abuja Resident Empowerment Bill, the FCT.
ALF Yorùbá TV.